Ẹ wojú bàbá àtọmọ tó ń jalè. Ọ̀pọ̀ òbí ló ń dàníyàn láti fi iṣẹ́ rere lé ọmọ wọn lọ́wọ́, àmọ́ ní ti bàbá arúgbó ẹni ọdún 85 tí wọ́n porúkọ ẹ̀ ní Wẹ́niwọ̀n Abioro yìí, olè jíjà lòún kọ́ ọmọ ẹ̀. Oko olè ọ̀hún sì ni wọ́n ti mú òun àtọmọ ẹ̀ Zacchaeus Abioro, ẹni ọdún 27. Wọ́n ti wà láhàámọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ báyìí. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 17 oṣù kejì yìí, nígbà táwọn afurasí náà yọ́kẹ́lẹ́ wọnú oko tó jẹ́ ti Alhaji Moruf Kaka, èyí tó wà nílùú Ìhúnbọ níjọba ìbílẹ̀ Ìpókíà nípìnlẹ̀ Ògùn. Àwọn aládùúgbò kan tó rí wọn níbi tí wọ́n ti ń gbìyànjú láti jáde lóko ọ̀hún lẹ́yìn tí wọ́n ti jí àwọn dúkìá ẹni ẹlẹ́ni tán ni wọ́n pariwo olè lé wọn lórí, wọ́n sì mú wọn, ni wọ́n bá ké sáwọn ẹ̀ṣọ́ aláàbò So-Safe lórí aago. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rí àwọn ẹrù tí wọ́n jí. Lára ẹ̀ ní ìwé ilẹ̀ méjì, èròjà ọkọ̀ kan àti àwọn wíńdò alumi tí wọ́n yọ fẹ́rẹ́mù ẹ̀ gbogbo. Ǹjẹ́ kí ni wọ́n fẹ́ẹ́ fi àwọn ẹrù tí wọ́n jí kó yìí ṣe? Wọ́n ní ṣe làwọn fẹ́ẹ́ lọ tà á fáwọn ṣalẹ̀ṣalẹ̀ tí wọ́n máa ń rà á. Wọ́n tiẹ̀ dárúkọ kọ́sítọ́mà kan tí wọ́n ló máa ń ra alumi lọ́wọ́ àwọn, Ọ̀gbẹ́ni Bápà Mádàkí, ẹni ọdún 32. Kíá làwọn ẹ̀ṣọ́ So-Safe ti wá òun náà kàn tí wọ́n sì gbé e janto. Wọ́n láwọn afurasí náà ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn ń jalè, kí wọ́n ṣàánú àwọn. Alūkkóró iléeṣẹ́ So-Safe sọ pé àwọn ti fa àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà láwọn ọlọ́pàá lọ́wọ́. Ó ní iṣẹ́ ìwádìí tí ń tẹ̀síwájú lórí wọn. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.